Ìbá ìyá mi òṣòro nǹkan. Ẹni lásán ni máa bọ̀ lọ́lọ́bí Yorùbá àbàbà lájẹrẹ epo. Ẹ̀jẹ̀ kó ọ̀nà mi. Àánú ọjọ́ ẹja lọ́wọ́ bójú o. Àánú ewé ìyá kàkà lánàá. Mojú máa pẹ́ láńdá wá.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta o. Á dára fún wa, kò ní dà lẹ̀ mọ́ wa lọ́wọ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹyẹ òǹbẹ̀, ìwúlò rẹ̀. Ẹ wo àwòrán yìí dáadáa, ẹ tuntun wò dáadáa, kì í ṣe àdán o. Òǹbẹ̀ ní bẹkú, òǹbẹ̀ ní bàrùn. Ọlọ́run o, a bẹ̀ ọ́. Aburú má jẹ́ wọnú ayé wa o. Ẹyẹ yìí jẹ́ ẹyẹ kan tó kéré púpọ̀. Yìí máa bá yàn gbélé pọ̀ nù. Tí a bá wo àwọn ilé kan tó wà ní bí agboolé, kódà ó lè jẹ́ ilé fúláàtì tí ẹ kọ́ gan náà. Ẹyẹ yìí ní sábà máa gbénú ilé pẹ̀lú èèyàn. Ẹ rí wọn ó sùn jọ, wọ́n máa ń pọ̀. Wọ́n máa sùn bẹ́ẹ̀ bí àdán lórí. Òun ní kékeré yìí. Ọ̀nà tí àwọn ọ̀jọ̀gbọ́n ń lò sí ó pọ̀, ó pọ̀. Nínú ọgbọ́n méjì mẹ́ta táwọn àgbàlagbà kọ́ wa, àní ká yọ̀ǹda díẹ̀ ńbẹ̀. Ẹyẹ òǹbẹ̀. Tí àwọn ajunilọ́ bá ń dàyàn láàmú púpọ̀ jù, pé bí àwọn ẹlẹ́yẹ tí wọ́n bá ń dàyàn láàmú, bá wọ́n ń ba iṣẹ́ jẹ́ mọ́yàn lọ́wọ́, èèyàn ń ṣòwò kò jèrè, àlákàlà, gbogbo nǹkan ṣàrí rúdurùdu. Èèyàn wà láwùjọ, wọ́n níyàn lára, èèyàn wà láwùjọ, ayé ń tàdédé kórìíra ẹni láì nídìí. Àbí tọ́ bá ti tuwó jọ tọ́ lọ́fẹ̀ẹ́ fi sí nǹkan, owó yìí ń túká. Gbìyànjú kó ṣe iṣẹ́ ìṣọwọ́. Ẹyẹ òǹbẹ. Ẹ lọ mú ẹyẹ yìí, ẹyẹ yìí, ẹ tọ́jú ẹ̀. Ẹ gbọ́ mi, ẹ tọ́jú ẹyẹ yìí, ẹ tọ́jú mẹ́ta rẹ̀. Ẹyẹ kòwé olórí dúdú, ẹ tọ́jú mẹ́ta rẹ̀. Ẹ ti tọ́jú mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe wá tọ́jú mẹ́ta yìí, ẹ tọ́jú odidi atari mẹ́ta. Ẹ wá ja ewé oríjì yọ pọ̀, ẹ kó lé lórí. Ẹ jó. Tẹ bá ti jó tán, ẹ dà á sóyin. Ẹ máa fi lu ẹ̀kọ́ gbígbóná. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímí búra o. Tí ọba ń lo iṣẹ́ yìí, kéèyàn ò ti máa bínú rẹ̀ láti 20 ọdún, ìwọ gan ó rí i pé yóò bẹ̀rẹ̀ sí ní máa dunnú sí ọ. Tí ayé bá wà nídìí ọ̀rọ̀ èèyàn, ṣùgbọ́n o, ẹ jẹ́ kí n pè wá tòsí o. Tó bá ń lo iṣẹ́ yìí, o gbọ́dọ̀ láwọ́ o, ọ máa ṣètọrẹ àánú gan ni o. Torí ìwọ gan ó rí i pé àwọn tí wọ́n ń bá ọ, àwọn eléyìí, ọ yàtọ̀. Ṣàdédé wọ́n máa tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀. Gbìyànjú kó máa fún wọn. Sọpọ́dé ní. Mo rò pé mo ṣàlàyé ẹ̀ fún wa dáadáa. Tọ́lá àwọn èèyàn máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ fídíò wa mi ṣàlàyé délé. Mo rò pé mo ṣàlàyé ó yé wa yéké báyìí nísìn. Ẹlòmíì lè béèrè pé ǹjẹ́ ojoojúmọ́ la máa fi lògì gbígbóná ni, àbí ṣé dandan ni kó jógì gbígbóná? Àwọn bàbá wa ògì gbígbóná ni wọ́n lò. Ṣùgbọ́n àwa wádìí pé ṣé lẹ́yìn ògì gbígbóná kò sí nǹkan míì tá a lè fi lò ó. Wọ́n léèyàn lè gbé omi kaná, kó bọ́ìlì omi, kó bù ú sínú omi gbígbóná kó mú. Atúwádìí míì kí la tún lè fi lò ó, wọ́n léèyàn tún lè fi mu tíì. Kí la tún lè fi lò ó, ó tún lè fi wọn kọ́stáàdì. Ọ̀tán kó sá ti papọ̀ mọ́ nǹkan gbígbóná, kó lè wọ́ ọmọ ara rẹ̀, kó lè papọ̀ mẹ́jẹ̀. Ìpè ọ̀fọ̀ tí lò ó, ìdákọ̀ tí fún ọ. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa bóyá ẹ fẹ́ join WhatsApp group? WhatsApp group méjì ló kú sí. Mo ní private, mo sì ní public. Private yìí owó ni wọ́n fi wọ́n bẹ̀ 5,000 ni.
Ó sì máa san 5,000 monthly. Wọ́n fẹ́ béèrè nípa àlá rẹ ni, àbí àwọn àjò kan la ṣàlàyé ìtumọ̀ rẹ̀ ò yí ọ, àásọ yéké, àbí o fẹ́ máa béèrè àlá rẹ lóòrèkóòrè, ìgbésẹ̀ tó gbé nì. Ṣùgbọ́n pọ́pílìkì ò ní sanwó ọ̀fẹ́ lọ́wọ́ bẹ̀, ṣùgbọ́n láǹfààní àti béèrè béèrè kankan. Tó bá fẹ́ béèrè sínú ẹjọ́ ayé rẹ, ó wà ní private ní àbọ̀ wà ní public, ó sanwó ẹ̀ lọ́tọ̀, kò sì jẹ́nu. Ṣẹ́ni nọ́mbà tí mo kọ́kọ́ fẹ́ fi lẹ̀ yìí, nọ́mbà tí ń kọ́kọ́ fi lẹ̀ yìí, òun ní hotline ni. Ẹ máa pè mí lórí WhatsApp ẹ̀. Àwọn fídíò tí mo ti ṣe kọjá láwọn bí ọdún méje mẹ́jọ sẹ́yìn, ìmẹ̀lá ń dákọ̀ pé ẹ má fi WhatsApp láyé tí mo ń ṣe live video lórí Facebook, orí rédíò kankan. Làwọn tòde òní lélẹ́yìí o. Mo ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ live video ní ìpadà ní o, tẹ́ máa rí mi tá máa ríra wa. Ǹjẹ́ gbọ́n mi, gbẹ́gbẹ́ yín dá ń béèrè ìwé ìtumọ̀ àlá, kò sí ìwé ìtumọ̀ àlá kankan ńlẹ̀ mọ́, ò ti tán o. Gbà táwọn tó ṣe pírẹ́sì ẹ̀ jáde torí ẹ̀. Ẹ̀yin dá ń béèrè PDF kò sí o, ẹ má béèrè ẹ̀ mọ́ o. Ẹ fẹ́ béèrè fún ìtọ́jú ara nípa ìlànà ewé àtagbò. Èyí tá a bá mọ̀ nípa rẹ̀ kọjú ẹ̀dá wa, tá tí ọba ti jẹ́ tiwa sọ fún yín pé ẹ kọjá sílé lóògùn ìbò ọ̀tán. Àwa kì í fi kàn bọ̀ kàn nú, lẹ́yìn wa kò ní yẹ ẹ lẹ́ o. Ọ̀yá +2348032983298. Ẹ gbọ́ dáadáa, +2348032983298, hotline àkọ́kọ́ nù. Jẹ́ fún ọ nìkan sí +2348133155111. Ẹ gbọ́ dáadáa, +2348133155111, hotline òun náà. Sọ wá rí nọ́mbà Bẹ̀nẹ̀ tí mo fẹ́ fi ilẹ̀ yìí fáǹfààní ẹ̀yin tẹ ẹjọ́ mọ Bẹ̀nẹ̀ àbáwọn ọmọ French country mo fẹ́ fi ilẹ̀ o. Tàbí bóyá bí n bá sí Nàìjíríà tẹ bá fẹ́ pè mí ní dàrẹ́tì tẹ lè pè sórí ẹ̀ ní fi nọ́mbà Bẹ̀nẹ̀ ẹ̀yọ̀ kan ní fi ilẹ̀ ń bẹ́. Nọ́mbà tí Côte d'Ivoire ẹ̀ rí tàbá ti ẹ̀dí ti lórí prógámù ẹ̀ bá ń bẹ̀, tàbá ti ẹ̀dí ti ẹ̀sán ẹ̀ bá ń bẹ̀. Nọ́mbà Bẹ̀nẹ̀ +22954651928, +22954651928. Adára fún wa o. Ètò yìí lè dánwọ́ rẹ, má dé mọ́wọ́, ìwọ náà máa pín, máa pín, ó lè jàǹfààní fún ilé tó kó. Mi ò fi iṣẹ́ yìí lẹ̀ fún torí kẹwàá ṣiṣẹ́ lọ́wọ́ mi o. Ẹ sẹ́ndì ẹ̀ káyé ó lò ó, kárọ̀ dẹ kálukú. Babalaba dẹ̀yìn, ẹ ṣàdúrà fún wa. Kò jù bẹ́ẹ̀. Tani ká bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lóhun tẹ́ ẹ bá ti gbọ́ Lukman Ayédáre kì í ṣe mí o. Adára fún wa. Ire o. Ire kàbìtì nílé wa o.
Máa mojú àbẹ̀lẹ̀ bẹ́ẹ̀bẹ̀. Ìbà ìbà tẹ́lẹ̀ tẹ́jọ́ òun tó ìdójú mu. Ẹ̀yin lálọ́sán, ẹ̀yin lálọ́rú.